Aáyán tún lè máa kó yín ní nǹkan jẹ, ẹ lè máa pàdé wọn tọ́lẹ́ẹ̀tì. Ẹ wo, mi ò fẹ́ mọ̀ bólè náà kán máa jalè dóye inú sí lọ, ọkọ wọn ló ti dé yìí. Aáyán tó bá jẹ́ pé alálùpàá ìdá paradà òun lè fẹ́ ká máa lò. Èmi tẹ́ ń wò yìí, èmi tí mo rọra jòkó kékeré tẹ́ ń wò yìí, àá ẹ mú mi nìṣó níbi tẹ́ ẹ so màlúù yín mọ́, torí mo fẹ́ di ẹkùn. Tí n bá sì ti di ẹkùn, màlúù ni máa ń jẹ. Tí mi ò bá rí ẹkùn jẹ, ṣe rí orí ọmọ yìí ní ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní kọ́kọ́. Tí n bá kọ́kọ́ gbá skọ̀dọ̀ ẹ̀ mú, òun ní fi sóúnjẹ, òun ní fi ṣèrà padà màlúù. À kí lẹ̀ fi ń ṣeré yìí?
No, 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 ah, ní màálù ilé. Ṣe rí lè tẹ́ ṣe yìí? Ó jẹ́ kí n mọ̀ wípé ògbóǹtarìgì.
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Awo gangan, tá a bá ń sọ pé awo, awo ló jókòó yìí, èmi gangan láwo. Kí gbogbo olè ìlú yìí kí wọ́n parapọ̀ mọ́ tìlú èbó yìí, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ wá jà yín lólè, wọ́n bá mi bẹ̀, wọ́n rí mi wò bí ìran.